Bẹ́ẹ̀ ni Ọmọọba Abdulhakeem Abímbọ́lá Owóadé di Aláàfin Ọ̀yọ́ tuntun o. Yorùbá náà ló sọ ọ́, wọ́n ti ní orí tí yóò dádé nínú agogo idẹ ni yóò ti wá, ọrùn tí yóò wọ ìjìgbara lẹ̀kẹ̀, wọ́n ti sọ pé nínú agogo idẹ mà náà ni. Ǹjẹ́ ìran ìbàdí tí yóò wọ mọ́sáàjì, aṣọ ọba tí ìtaná yìnrìnyìnrìn nínú agogo idẹ mà náà ni o. Ní báyìí, orí ti ṣe ọmọ Ọ̀wọ́adé lóore o. Níṣẹ́ ni atẹ́gùn tuntun ń fẹ́ nílùú Ọ̀yọ́ báyìí àti káàkiri ilẹ̀ Yorùbá bí Gómìnà Ṣèyí Mákindé ṣe fọwọ́ sí ìyànsípò Ọmọọba Abdulhakeem Abímbọ́lá Owóadé gẹ́gẹ́ bí Aláàfin Ọ̀yọ́ tuntun. Nínú ìkéde tí kọmíṣánná fẹ́tò ìròyìn Dọ̀tun Oyèládé fi síta ló sọ pé Ọmọọba Abdulhakeem Abímbọ́lá Owóadé ní Aláàfin Ọ̀yọ́ tuntun gẹ́gẹ́ bí àwọn àfọ̀bàjẹ́ ṣe yàn án, ìyẹn àwọn Ọ̀yọ́mèsì. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ náà ni ó fi kún pé lẹ́yìn àyẹ̀wò fínífíní àti àwọn ìgbésẹ̀ tó lóòrìn dáadáa pẹ̀lú ìlànà àti ìbámu ìyànsípò ọba aládé ní àlàdé Ọ̀yọ́ gan ni wọ́n tẹ̀lé o kí orí tó ṣe Ọmọọba Abímbọ́lá Owóadé ní oore. Ọmọọba Abímbọ́lá Akeem Owóadé ní oríṣi lóore o lẹ́yìn tí àwọn Ọ̀yọ́mèsì ti bá àwọn alálẹ̀ sọ̀rọ̀, tí wọ́n ti rìn bí wọ́n ti gbọ́dọ̀ rìn lálàdé Ọ̀yọ́, bí wọ́n ti máa ń ṣe lọ́jọ́ tí wọ́n bá ń wá Aláàfin Ọ̀yọ́ tuntun. Lẹ́yìn àbájáde ìwádìí wọn náà ni wọ́n fi orúkọ Aláàfin Ọ̀yọ́ tuntun yìí ṣọwọ́ sí Gómìnà Ṣèyí Mákindé kó fọwọ́ sí, kó buwọ́ lù ú. Bẹ́ẹ̀ ni gómìnà fọwọ́ sí o. Ohun tí àwọn Ọ̀yọ́mèsì kọ ránṣẹ́ ni Ọmọọba Abdulhakeem bá di Aláàfin Ọ̀yọ́ tuntun. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni kọmíṣánná fẹ́tò ọ̀rọ̀ lọ́ba lọ́ba ní ìpínlẹ̀ Ọ̀yọ́, Ọ̀gbẹ́ni Adébọ́lá náà ti fi ìrètí hàn wípé ìyànsípò Aláàfin Ọ̀yọ́ tuntun yìí yóò fòpin sí oríṣiríṣi wàhálà, ìpinilẹ́jọ́, ìpara kóòtù tó ti ń ṣẹlẹ̀ nípa yíyan Aláàfin Ọ̀yọ́ tuntun látìgbà tí Ọba Adéyẹmí Lámìdí ti lọ jábọ̀ fẹ́dùmarè, ìyẹn lọ́jọ́ 22 oṣù kẹrin ọdún 2022 lọ́hùn-ún. Kọmíṣánná yìí ti wá rọ àwọn èèyàn ìpínlẹ̀ Ọ̀yọ́ láti fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú Aláàfin Ọ̀yọ́ tuntun yìí kí àlàáfíà àti ìlọsíwájú ìlú Ọ̀yọ́ ó lè máa tẹ̀síwájú dáadáa. Tẹlifíṣàn Alóore fáwọn ọmọ Yorùbá akíkábíyèsí káàbọ̀ sáàfin àwọn bàbá tó ṣẹ̀ wọ́n sílẹ̀. Àsìkò ọmọ Ọ̀wọ́adé, ìgbà ilé yóò máa lékún sí o. Bẹ́ẹ̀ ni àwọlé kò ní fàyà o, igi ò ní wọlé kó para lé o, àjà ò ní jìn kó pèrò ọ̀nà. Ìlú Ọ̀yọ́, ààfin Ọ̀yọ́, àlàdé Ọ̀yọ́ yóò máa gbèrú sí i ni o. Kábíyèsí forí adé.
Bára ayé bá bẹ̀ mí, mi ò ní gbọ́ o. Lórí ọ̀run bá bẹ̀ mí, ò ní gbà. Kẹ́ ẹ pẹ́gbẹ́ ẹ̀ẹ́dọ́gbọ̀n kẹ́ ẹ bẹ̀ mí, mi ò ní gbà o. Mi ò tiẹ̀ ní gbà ní ẹ̀ lè sọ. Ẹ ṣe máa sọ fún mi, ẹ sọ wípé mi ò ní wá lórí TV. Máa wá lórí TV. Ah, ibi tó kún fọ́gbọ́n, ìmọ̀, òye, documentary wà ńbẹ̀, eré aláràbarà wà ńbẹ̀, àwọn ìtàn ìṣẹ̀ǹbáyé wà ńbẹ̀, àwọn òní àti òlọ́mọ nù. Ẹ wò ó, ẹ máa wo Alóore TV.
Orúkọ mi ni Wòlíì Israel Ọládélé Ògúndípẹ̀, Genesis Global. Alóore TV, ẹ máa wò ó. Ẹ̀kọ́ pọ̀ ń bẹ, ìrírí ayé pọ̀ ń bẹ, òtítọ́ pọ̀ ń bẹ. Ohun tó lè gbéyàn dìde, tó máa múyàn kúrò nínú àṣìṣe, ó pọ̀ ń bẹ. I am confirming Alóore TV. The more you know, the better you become. Alóore TV.
Alóore TV, Alóore TV, nílé ní lóko ni ẹ máa wò ó. Ètò tó kọ́ni lọ́gbọ́n, ètò tó kọ́ni lóye ní gbogbo àgbáyé. Ẹ máa wò ó, ẹ máa wò ó. Alóore, Alóore, ẹ máa wò ó, ẹ máa wò ó, ẹ máa wò ó. Alóore TV, ẹ máa wò ó, ẹ máa wò ó. Lórí lágbá, tó kọ́ni lóye, ẹ máa wò ó, ẹ máa wò ó, ẹ máa wò ó. Ọmọdé, àgbàlagbà, àgbẹ̀, ẹ máa wò ó. Ẹ máa wò ó, ẹ máa wò ó, ẹ máa like ẹ̀. Ẹ máa like ẹ̀.